Wá dijọ́ ìfẹ́tíà, wọ́n wá yaṣẹ́ ńlé mi. Fathia Balógun, gbogbo wọn lọ́mọ mi, ọ̀rẹ́ mi, gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Mo ní wo mi produce mọ́. Nígbà tí gbọ́ owó mi lọ́wọ́ corporate, mo lọ́ máa ta sìmẹ́ǹtì. Ó ní ẹ̀ mà ní rírú ẹ̀. Mo ní mi ti rí. A ní mo produce mọ́. Ó ní ẹ̀ máa màmá yé sọ̀rọ̀. Ẹ ṣe ní produce mọ́. A ní mi ṣe mọ́. Tó bá pè mí sí jẹ́, máa bá wọn ṣe o. Pé kí mi produce ń ṣe. Kí ló ṣẹlẹ̀? Bá kẹjọ ń bá rò. Ó ní owó ìdí corporate dẹ́ra. Wọ́n bá ti fún mi lówó mi. Mo ṣe kí fóònù mọ́lẹ̀ ni. Àwọn marketer wa dẹ̀ rí. Kọ́lọ́un kó ṣàánú wa. Àwọn arúgbó báyìí wọ́n ń gbé call wa. Àwọn ọmọ wa náà ń gbé call tẹ̀ dábẹ́. Èmi ò kúkú, ọ̀rẹ́ mi kúkú láwọn ọmọ wọn ń gbèjà mi. Bí kí fóònù mọ́lẹ̀ ni ẹ̀. Ó gbé ní. Bàbá wèrè. Pẹ̀lẹ́, ojú ẹ náà máa ń pè ẹ bẹ́ẹ̀. Ó ní torí ìyèrè kò ni mo ṣe pè. Wọ́n náà ní 470 lọ́wọ́ yín. Ẹ fún wọn 70,000 orí ẹ̀ kí wọ́n fi oúnjẹ sílé. Ohun kankan tó ṣe mí lóore yẹn á ti gbàgbé ohun tó ń sọ ńjọ́ náà. Torí ọjọ́ ti pẹ́. Àmì mi kì í gbàgbé olóore. Kí wọ́n fi oúnjẹ sílé. Ṣé wá rí 400 tó kù yẹn? Ẹ fi owó bá, ẹ bá wọn fowó kún. Kó fi produce. Kí lè máa bá mi sanwó wọn déédéé. Mo pa àgbàlagbà ni wọ́n. Ó ní, "Ah, dábàá ní kọjá ààyè mi ni o." Ó ní wọ́n ní kọjá màmá. Wọ́n ní iṣẹ́ ẹ̀ ní kò ní àmì ní kọjá ààyè. Bí corporate ṣe ní kí wọ́n gba 70 nìyẹn. Bó ṣe fowó kún 400 mi ni mo bá ṣe ọmọ ẹlẹ́ja. Àlàlà lálàlú lórí ọmọ ẹlẹ́ja. Àwọn fíìmù mi dẹ̀ máa ń ta. Orò ìdílé náà ta. Ọmọ ẹlẹ́ja. Ọmọ ẹlẹ́ja owó ni. Àmọ́ corporate látòrí orò ìdílé lèyí tí corporate rà yẹn, ibẹ̀ ni mo ti ń rí owó fíìmù, ya fíìmù mi.